Àpótí ẹ̀rí kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Àdúrà ó gbà. Kódà tó bá jù yẹn lọ, màá dáhùn rẹ̀. Tó bá ju nǹkan tẹ́ ẹ kà yẹn lọ, màá dáhùn rẹ̀. So gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yìí, mi ì lọ́kọ́ níbì kankan. So ẹni tí ò kọ́ṣẹ́, tí ò lọ́gàá tó kọ́ níṣẹ́, gbogbo experience yẹn Ọlọ́run ló fi mí mọ̀. Ọlọ́run sì ṣe ni pé ẹni yìí, èmi ni mo fi nǹkan yìí mo fi lé lọ́wọ́. So gbogbo ohun tí ń jẹ́ ọ̀rọ̀ ẹgbẹ́, kò sí èyí tí ò yé mi níbẹ̀ pátápátá. Kò sí èyí tí ò yé mi níbẹ̀ pátápátá. So kọ́lọ́run ó fi gbogbo wa mọ̀nà. Bó ṣe jẹ́ nìyẹn. Ilé ayé lágbára, ilé ayé lágbára. Ẹlẹ́gbẹ́ pọ̀ lórí ilẹ̀, bọ́ ọmọ mi nìkan ló sòjù láyé tí gbogbo ayé máa ń rò pọ̀ ọmọ mi. Àwọn kan wà tí wọ́n burú, táwọn ò láàánú. Bó lọkùnrin ṣe fẹ́ mọ̀ wọ́n? Bó lọkùnrin ṣe fẹ́ mọ̀ wọ́n? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin dẹ̀ ní, wọn ò ní béèrè lọ́wọ́ orí kan tó lọ fẹ́ yàwó. Ẹlòmíì kádàrá rẹ̀ ò fẹ́ èèyàn dúdú, èèyàn dúdú ni ó lọ fẹ́. Ẹlòmíì kádàrá rẹ̀ ò fẹ́ èèyàn pupa, èèyàn pupa ni ó lọ fẹ́. Bẹ́ẹ̀ náà ni obìnrin náà, wọ́n sọ ọkọ ọkùnrin ní ọkùnrin pupa ni ó mọ̀ wá, ẹni tó ga, kò dẹ̀ ní mọ̀ pé nǹkan tọ́lọ́run kọ mọ́ òun ọ̀tọ̀ ni. So ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ kó máa béèrè dáadáa lọ́wọ́ ìṣẹ̀dá kó tó di pé ó lọ́kọ. Kó béèrè lọ́wọ́ nǹkan tí kádàrá rẹ̀ rọ̀ mọ́. Nǹkan tí ó kádàrá rẹ̀ rọ̀ mọ́ látòdì ọ̀run. Aṣọ wíwọ̀ yìí ó rọ̀ mọ́ kádàrá wa. Nǹkan jíjẹ ó rọ̀ mọ́ kádàrá wa. Òru rínrìn ó rọ̀ mọ́ kádàrá wa. Ọ̀sán rínrìn ó rọ̀ mọ́ kádàrá wa. So ẹlòmíì tó bá rìn lọ́sàn-án tóòrùn bá mú, ó máa ń pa ògo rẹ̀ mọ́lẹ̀ ni. Tẹ́lòmíì bá rìn nínú òkùnkùn, kò ní jẹ́ kó tètè débi tí ń lọ. Iná títàn sùn nínú ilé, ọ̀pọ̀lọpọ̀ ò ká kún. Tẹ́yàn bá ń taná sùn, àwọn ẹgbẹ́ kan wà tó ṣe pé wọn ò gbọdọ̀ máa taná sùn tí kádàrá wọn ò rọ̀ mọ́. Àwọn kan dẹ̀ wà tí wọ́n bá wà nínú ìmọ́lẹ̀ kí wọ́n sùn nínú ìmọ́lẹ̀. Tí wọ́n bá ń sùn nínú òkun, wọn ò ní rí ògo wọn lò. Nǹkan tí Ọlọ́run gbé kalẹ̀ lórí ìrìnàjò wa, kò sí èyí tọ́lọ́run ò mọ̀ sí. Ṣé ọmọ omi dára rẹ̀ ni? Sọmọ orí àpáta dára rẹ̀ ni? Ṣé bọ́lọ́run náà ló dá gbogbo wa? Kò sí ẹgbẹ́ tó wà lórí ilẹ̀ ayé tí Ọlọ́run ò mọ̀ sí. Kò sì sí èyí tọ́lọ́run ò fi rán oníkálukú. Ntọ́lọ́run fi rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run dá àwọn kan kalẹ̀ tó ṣe pé ìkà làwọn wáyé wá sí. So bó ṣe jẹ́ nìyẹn. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láyé, ìmọ̀ sí Ọlọ́run ni.